Ẹ káàárọ̀ o. Ẹ̀yẹ méjì ò ń jáṣà. Maleka Musical Political ló ń sọ̀rọ̀. Ẹ ṣé mo dúpẹ́. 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 Láti bo Tógò mọ́kútọ́nu. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Mo ṣé mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé mo dúpẹ́. Ẹ kí lẹ ní ẹ fẹ́ ṣe launching? Ẹ ṣé mo dúpẹ́. Àwa náà ni tábà kan tábà síbẹ̀ launching yóò ṣe ṣe. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ Àyìndé Barrister, Àyìndé Barrister, ok, kan àwọn Àyìndé máa ṣe, ok, ẹ fẹ́ pè wọ́n wá lọ́jọ́ lọ́jì kájọ fi gba gbága, kájọ fi gba gbága ní ọjọ́ lọ́jì yín. Ẹ wá ìtumọ̀ gbogbo pápá pálapàla yìí, gbogbo àwọn wo dárúkọ yẹn, Saheed Pasuma. Ah! Ah! Ẹ gbà mí, irú kí leléyìí? Irú kí rèé? Èmi àti Wàsíù ṣájọ wa ní sàwáwò orin lẹ́mi. Èmi àti Wàsíù ṣájọ wa ní sàwáwò orin, ṣájọ wa ní sàwáwù tẹ́lánú gbàgà tẹ́lá láti kó Tógò láti Kútọ́nù Kogi àbí kí lẹ pe orúkọ yín ara yín Kofi kọ́mẹ́. Ẹ lọ ṣú ara yín gan. Mo ṣe àfihàn sí speaker. Ẹ lọ ṣú ara yín. Ẹ mọ̀ wọn sàwáwù tẹ́ bá máa pè mí. Ṣé mi àti ikú àwa àjọwánu sàwáwù gẹ́gẹ́ bí màlẹ́kà? Ó ní nǹkan tí Ọlọ́run kọ́ ọmọ látọ̀run nínú kó ṣe bodyguard àbí kó ṣe politics. Bẹ́ẹ̀ ni kó ṣe political, àwọn politics lọ́lọ́ kọ́ ọmọ. Ọlọ́run kọrin mọ́ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Orin kí ló ń kọ? Kàbọ́dọ̀ Buhari yẹn lọ sẹ́ńpẹ́ gẹ́gẹ́dì gẹ́gẹ́dì. Ó ní ká lọ sẹ́ńpẹ́, ẹ lọ sẹ́ńpẹ́. Àìfínipé ní àìfẹ̀yàn pé èèyàn. Ó tún ní ojú ẹ kí ló tẹ̀sí kọrin yẹn náà? Lọ́ra ṣe anybody tó bá fẹ́ ṣe. Mo ní kí ló kún ẹ̀ bẹ́ẹ̀? Mo pè lórí fóònù, mo ní shut up, kí ló kún ẹ̀ tí bá ṣoore ńkọ́? Anybody tó bá, mo ní shut up. Mo wá travel all the way from mo travel láti ìlú, mo travel. Wọ́n dẹ̀ ní Àbọ̀dé o, wọ́n fẹ́ ṣe campaign o, last campaign o. We dey travel all the way ní ọ̀nà jíjìn tó bẹ́ẹ̀ yẹn láti first Lagos, Òjòdú Berger. Mo travel lọ sí, mo travel tó pẹ́ lọ́n ló yọ mí. Mo travel pẹ̀lú àwọn ọmọ mi, mo travel lọ sí ọgbà mo Ìkẹjà. Èmi ò mọ̀ pé Wàsíù ló ṣe bodyguard fún Àbọ̀dé. Mo bá mo ní ọ̀nà ẹ̀kú rẹ̀ náà tẹ́lẹ̀, ìwọ ló ṣàwọn jùlọ débi orin. Mo bá ní kọ́ ọmọ mi lọ́ba kó tiẹ̀ jọ ṣẹ́ńjì lẹ́ o fáwọn màmá, àwọn mọ̀mọ́ o. Ṣe ló fàbọ̀ jáde. Mo ní àwọn ọmọ bá túká ló fàbọ̀ jáde. Mo bá lọ bá wọn ní wá, ó dẹ̀ bẹ̀ mí. Mo bá ní ọ̀nà ẹ̀rẹ́, kí ló ṣàkójú náà débi orin fún tó ń borí ń gẹ tó fẹ́ tó ẹ̀ mọ̀ wọn ṣàwáwù yín, àwọn ṣàwáwù yín nídìí orin. Mo tún wá rán ọmọ sí ẹ, mo rán ọmọ sí ẹ. Ó bá dé à kò rí bẹ́ẹ̀. Mo ní báwo ló ṣe rí? Mo ní báwo ló ṣe rí? Mo sọ, mo ní báwo ló ṣe rí? Ó ní kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Mo ní báwo ló ṣe rí? Ló bá ní ojú ẹni máa làárí tó, ojú ẹni máa làárí yọnu. Mo ní keep quiet. Tójú oyè wa tẹ̀ máa là tó bá máa rí tó, ṣé ìyọnu kò lọ ṣàyọ̀yọ̀ débi orin? Tẹ wá sọ èmi àti yín, ẹ sọ wá dẹgbẹ́. Iye Saheed yẹ tọ́nà ń bọ̀ yìí ní tẹ́lẹ̀dà kan mọ́. Tẹ bá rí pé orí ẹ̀ orí tó tóbi ni, olórí ńlá ni, ẹ̀ṣẹ́ tó gbagbagbagba ló jẹ́ kórí ẹ̀ tóbi ìyẹn Saheed kò kàn kankan. Wọ́n gba gbogbo ẹ̀ṣẹ́ ni. Ó ní kó ya dúró níbi ẹ̀ṣẹ́, kò bọ́ sí lójú Dangote lọ. Irọ́ ni, orí ló lọ ranjú mọ́. Ọmọ mi tẹ̀fẹ́ ṣe WAEC, Wọ́n bá ní nínú WAEC question o, wọ́n ní kọ́kì àjẹ́. Wọ́n ní ah, nínú Yorùbá níbo la ti ń gbọ́dọ̀ tí ń kàjẹ́? Kó máa lọ gbọ́ Saheed tó lóun ló ń kí àjẹ́ o. Nígbà tó ọmọ kọ́kọ́ kọ mọ́ gbogbo Yorùbá ayé yìí lọ́ máa sọ àti ẹ̀gbọ́n tó ń wí ìyẹn Saheed Òṣùpá. Ọmọ yìí, mo dẹ̀ sí máa ń pè wọ́n lórí fóònù. Ẹ má báyé jẹ́. Ẹ mọ́ ní tẹ́ nǹkan yìí kò bá náà lọ mú àzìmísí kápẹ́sì o. Kí ló máa sọ? Ló máa ní, "I remember when I was nobody. I remember when I was nobody." Ah, mo ní yé orin tí wọ́n jẹ́ kó jẹ́ somebody báyìí. Kí ló dé, ẹ̀yin ènìyàn? Ẹ ṣe gbá àkọtẹ́lẹ̀ dání kẹ́ ẹ mú, ẹ ṣe gbajúmọ̀. Ẹ wo Pàṣọ, Pàṣọ ọmọ ìyàwó ànábì. Ah, yín ò tiẹ̀ wá kọ̀ nǹkan kan rárá. Bó bá kọ́run gan ànígbọ́n tó ń wí ní tẹ́pẹ́lẹ́ dà yọ ọmọ ni pé gbogbo àwọn celebrity obìnrin o, òun ni kó máa ṣèkẹ́ wọn o, kó máa ṣègẹ́ wọn o. Kìíní yẹn á wá máa dààmú ẹ̀, á máa pàrọ̀ area yẹn. Pàṣọ area, gbogbo area àwọn celebrity ló ti mọ̀, gbogbo area hangu, gbogbo area àwọn ló mọ̀, gbogbo ntótó, gbogbo area. Kìíní àwọn dààmú tó ẹni area. Nígbà tó tẹ̀ kọ́kọ́ dé, ló bá parọ́ lìgá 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 lìgá, Pàṣọ, Pàṣọ dé, òun tó bá wù yín ní kẹsì. Nígbà tó ti mọ̀ pé ọ̀nà wọn ń ṣorin, ó ní lìgá lìgá. Ó ní kí ni ìtumọ̀ lìgá? Mo wá pè é pé ṣé ó fẹ́ bọrin jẹ́ ni? Ṣẹlẹ̀ ṣàgámà? Ó ní àgámà lizard náà ni. Mo ní èèyàn ọmọ yẹn báyé jẹ́ ni, ó tó bá wà ní ká sọ àwọn àti máa sọ tiwa o. Lìgá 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 lìgá, Pàṣọ dé, òun tó bá wù yín ní. Mo ní àwọn sọ tiwa, torí pé pàtí mo pè tí mo advice ẹ̀, mo ní iṣẹ́ tọ́lọ́run ẹ̀ kò ṣiṣẹ́ orin o. Ó wá bú mi, ó ní nǹkan tó bá wù mí ní kí n sọ. Mo ní celebrity lọ́lọ́run ẹ o, celebrity lọ́lọ́run pè ẹ́ sí o, pé kó máa mọ gbogbo angle and area wọn, kó máa tọ́jú wọn, kó lè lówó o ju Dangote lọ o. Ó ní nǹkan tó bá òun ti dé o, nǹkan tó bá wù mí ní kí n sọ. Ó ní òun fẹ́ di star. Ẹ wá wo Ṣẹ̀fíù yìí tó lọ wà láì tó òun wà lẹ́gbàá yìí o, tó lọ náà kọ́ ni òun wà lẹ́gbàá ìyẹn tó yẹ pé abọ́ rẹ̀ gọ́gọ́gọ́gọ́ lọ́lọ́ yọmọ àwọn abọ́ rẹ̀ of Nigeria lọ́lọ́ kọ́ ọmọ látòdì ọ̀run gẹ́gẹ́ bí bó ṣe máa ní òkìkí tó. Ṣẹ̀fíù o, ó lọ ranjú sórin o. Tẹ bá rí gbogbo àwọn ẹ̀bá wọn sí ń gbẹ́rẹ́ ni. Àṣírí mo sọ fún yín, gbogbo àwọn ẹ̀ gbẹ́rẹ́ ló kún bẹ̀, gbẹ́rẹ́ ni o. Abọ́ rẹ̀ ni látòdì ọ̀run, abọ́ rẹ̀ of Nigeria. Ó lọ ṣàmọ́jú náà débi orin. Ṣẹ̀fíù á ní àbí ìsoko àtọ̀lóko ọgbọ́n sóko ó dàgbà sóko, àríjìnà ọmọ oko gìngìn gìngìrì international ọmọ oko ògbó táyé wọn kọ́ ọmọ oko ni olóòtú gbó kira. It's shame. Ògbó kìrà kìrà kìrà. Mo ní kí ṣé orin là ń kọ yìí? Ẹ ṣe àbáyé jẹ, ẹ ń báyé jẹ. Ẹ wá wí táìwí, ẹ lè fẹ́ kó gbọ̀n wọn, ẹ wá sí lọ́ńṣìn ṣáájú wàá lù sàwáwù orin tábánikà fún gbàgbàgà. Ẹ tún ní ọmọ kídì yìí ń bọ̀, Wizkid, Wizkid tó ń pè ní I'm a star boy, I'm a star boy, I'm a star boy. Ẹni tó jẹ́ pé tẹ bá rí òkè ẹ̀, ó small but ìsàlẹ̀ is kept small by kept ni, small by kept ni, small lókè, ó kept ìsàlẹ̀. Iṣẹ́ tọ́lọ̀ dẹ̀ fi ràn ní pé o àgbàlagbà ni kó máa tọ́jú o, ìwọ ló máa ṣèkẹ́ àwọn àgbà o, ìwọ ló máa, torí pé oúnjẹ àgbà ni. Tẹ bá wo ìsàlẹ̀ délẹ̀, òkè yẹn àwọn ọmọdé ló lè máa fọwọ́ ra, àmọ́ ìsàlẹ̀ oúnjẹ àgbà ni. Òun náà wá ń kọ kátikáti, ó wá ní I'm a star boy, I'm a star boy. Ìgbà tó tẹ̀ tún máa tún sọ̀rọ̀, ó ní àzọ́ńtò. Wọ́n lọ bá ń lé, mo ní mo dìídì wọnú yàrá mọ́mi ẹ̀ ni, mo lọ bá aláàjì, mo ní aláàjì ẹ̀ fọmọ ìwọ́ta irú orin pálapàla wo ni Wizkid gan? Kí ló tún máa àzọ́ńtò? Mo dẹ̀ lọ pẹ̀lú ẹ̀gbọ́n mi ẹ̀dá onílé ọlá, ẹ ṣàmọ̀ pé wọ́n kọlà. Kí ló tún máa rí báyìí ní Wizkid bá tún forí bú ẹ̀gbọ́n mi, ló bá pọ̀ ju ẹlẹ́gbà ní ojú ẹlẹ́gbà, my people dey there. Torí pé my people tó sọ yẹn, mo pe aláàjì dáàdì ẹ̀, mo pè sí i, mo ní aláàjì o, ẹ bọ́ ọmọ yìí wí o, ọ̀nà ẹ̀ ó ṣe ọ̀nà orí o, àwọn àgbàlagbà o lọ́ní kó máa túnṣe o. Ó wá fojú ẹlẹ́gbà, ó fi bú bọ̀dá mi ẹ̀dá nílé ọlá, ó fi ẹ mọ̀ pé ó wá fi ojú ẹlẹ́gbà, ó fi bú wọn gangan ni ojú ẹlẹ́gbà. Ẹ dẹ̀ sí mọ̀ pé sùúrù lérè ní sùúrù lérè. Bàbá mi wọn, bọ̀dá mi ẹ̀dá nílé ọlá wọn ń sọ̀rọ̀. Àwọn fọwọ́lẹ́rọ̀ ni o, wọ́n yá fi ẹ̀fọ́ náà ni bọ̀ mí sọ fún mo tún wọ́ọ̀nù ẹ̀.
Wizkid, ṣọ́ra ẹ. Ìtò tiẹ̀ wá jẹ́ pàpàǹbarì tó jẹ́ pé ó tiẹ̀ tún wá kọ́ mí lóminú. Ó ní Davido, ah, ìyẹn ò tiẹ̀ kọ́ náà tí ànádà. Davido, Chioma. Chioma, Chioma, ó wá ń fọ́ fìtì gbogbo nǹkan, ó bà gbogbo ẹ̀ jẹ́ lọ́dọ̀ Davido. Chioma, Chioma, ó bà gbogbo ẹ̀ jẹ́. Chioma wọ ṣoṣo, ó dẹ̀ fi Dangote spaghetti, ó fi ṣe spaka, ó dẹ̀ fi gba life insurance lọ́wọ́ Davido. Just Dangote spaghetti, Dangote spaghetti tó bá rí wúrúwúrú yẹn, tó bá rún sínú omi yẹn, ó lè fi ṣe spaka. Ó dẹ̀ fi salt sí Dangote salt, just Dangote salt, ó wọ́n sí, ó wọ́n sí, ó dẹ̀ gba life insurance lọ́wọ́ Davido, lọ́wọ́ ọmọ Yorùbá káàárọ̀ ojíire. As a political person, a lọ sí Ọ̀ṣun, àṣírí mo gbé, a lọ sí Ọ̀ṣun, kẹ́ mọ̀ pé àwọn people yìí wọn kọ̀ kankan, ẹ má máa disgrace mi. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá jẹ́ wípé ilé oníkọ̀ọmọ ni, orin tó bá kọ́ bẹ̀ náà wàá fi mọ̀ pé ilé oníkọ̀ọmọ ni. Bó jẹ́ ilé ìyàwó ni, orin tó bá ń gbọ́ bẹ̀, ẹ mọ̀ pé ìyàwó náà ṣe bẹ́ẹ̀. Nígbà tá a dàdé hòtẹ́ẹ̀lì, mo wọ́n ọmọ ṣé ọba yìí, mo ní ṣé ọba má tún ṣe Dangote spaghetti o, má ṣe spaghetti Dangote. Mo ti sọ fún ẹkú mọ̀ pé Davido ló ń jẹ ìyàrá, ó náà kó jẹ hàn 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 hàn. Dangote spaghetti, Dangote spaghetti, ó kó jẹ. Nígbà tá a dé campaign, ó bá parí insurance, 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 my baby. Ah, ẹkú ti mọ̀, science student, ọ̀wọ́ science ti pọ̀ jù, gbogbo science ti kún gbogbo orí. Bọ́jọ́ fi sọ́tún ló fọ́sọ̀ sí, tó fi sọ́tún tó science. Ah, mo ní science student, iṣẹ́ ọba àgbà tó kó bá Davido. Mo wá bọ́ sẹ́yìn, mo lọ bá manager, mo ní lọ́lọ́sọ tètè lọ́sọ fọ́mù ẹ̀. Manager náà, science ti pọ̀, gbogbo wọn fi sọ́tún, wọ́n fi sọ sí, ọmọ science student. Ah, mo ní orúkọ party ló yẹ kó máa pariwo, leave Chioma alone. Mo dẹ̀ wọ́n nu Chioma, ó dẹ̀ fi Dangote ọkọ̀, mo dẹ̀ wọ kiri náà báyìí, ó dàbí ẹran wíníwíníwíní, ó dẹ̀ wọ́n sí, ó dẹ̀ fi gba life insurance, life insurance lọ́wọ́ Davido. Ọmọ Yorùbá káàárọ̀ ojíire, kí n gúnyán àbí kí n ṣe lálásèpọ̀ pẹ̀lú Titus gbígbẹ, ẹja gbígbẹ, ṣàkì, abọ́dì, bó dẹ̀ jẹ́ ẹ̀fọ́ ni kí n rò ó, abọ́dì, panla, ẹran, pọ̀nmọ́, kí n kó gbogbo ẹ̀ sí, àwọn ẹja panlapanla, àwọn ẹja wíwíwíwí, àwọn abọ́dì, ṣàkì onígbà awọ, onígbà ọ̀sán, kí n kó gbogbo ẹ̀ sí. Ṣé Davido ní fún mi ní góńgó góńgó insurance ẹ̀? Àjẹpọ̀ olóúnjẹ ni kọ́tọ́lọ́dẹ kọ́ mọ ní pé o oúnjẹ náà ni kó máa ta o. Òun yẹ kí ṣé ọba wá fi rí mú, torí pé ẹlẹ́dẹ̀ẹ́ ni pé chef ló yẹ kó ṣe, kò bá lówó ju Dangote lọ. Davido ọmọ kọ́kọ́kọ́, Chioma insurance, Dangote spaghetti, ó dẹ̀ fi gba life insurance lọ́wọ́ Davido. There is God. Ṣé kí n gúnyán fún bóyá kò ní, bóyá kí n gúnyán fún pẹ̀lú ilá ẹlẹ́mìí méje, bóyá kò ní fún mi gògógógó insurance ọgọgọgọ insurance ẹ̀. Ọmọ Yorùbá kárọ̀ jíire, ọmọ Yorùbá kárọ̀ jíire. Davido kò mọ̀ kọ́kọ́ kọ́ chef, kó wọ́n pariwo insurance kiri gbogbo life, insurance, insurance, ọwọ́ ṣé ọmọdé ló wà, life insurance. Ẹ tẹ̀ máa wò ìdí ń bíá, ìdí ńlá, ìdí ń bíá, ìdí ńlá. Ìyẹn ó láìkọ̀ gbọ̀nà àtẹ̀gúsí ìyàwó ẹ̀yẹ, àwọn ìdí ńlá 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 lọ́nà nǹkan ọmọ kó dẹ̀ máa ṣọkọ lóyún, ọkọ lóyún worldwide gan bẹ́ẹ̀ ni, ó bẹ́ẹ̀ ni. Two Face gangan fi rán ọkọ lóyún o, kó dẹ̀ máa ṣe fún àwọn ìdí ńlá ńlá o, ẹ̀pù o. Àmọ́ testimony tó ti máa jáde, ó padà end up sí ìdí kékeré, ìdí kékeré, torí pé ọ̀gbọ̀nà ní kí lorúkọ ìkíní kan, ìdí ńlá, ìdí bíà, ọ̀gbọ̀nà ló ṣe fún àtẹ̀gúsí, ó mọ̀ pé ó láìkẹ́, ó wà pò pọ̀. Story bá change, story bá change, ló sọ pé you are my African queen, the girl of my dream. You take it. Nígbà tó ti jẹ ọ̀gbọ̀nà, kò jẹ́ ní wọ́n sọ pé you are my African queen. Tó fẹ́ ìsìdí ńlá, you are my African queen, the girl of my dream. Ah! Dibandi is a farmer. Dibandi is a farmer. A máa bẹ́ kiri, ó yẹ kó farm, ó yẹ kó ju tó bá sọjọ́ lọ, a máa bẹ́ kiri. Ìyẹn náà kọ́ nothing another. Supposed to be a farmer. Kọ́ tẹ́lẹ̀dá kọ́mọ nìyẹn, farmer.
Ìtò tẹ̀ wá tó tẹ̀ wá jẹ́ pápánbarì, tó jẹ́ pápánbarì oní Don Jazzy àti Tiwa Savage, Don Jazzy àti Tiwa Savage. Ọba kọrin iná ni èmi náà dó, èmi náà dó. Ah, mo bá pe ọmọ ẹlẹ́yìn, mo ní kí rí wọn kókó lẹ́ ń kọ yìí, nǹkan yìí ọmọ kékèké ò lè máa gbọ́ wọn kọ́rùn kọ báyìí. Ìwọ ni ìwọ náà dó Tiwa, èmi náà dó Don Jazzy. Irú orin wo lẹ́ ń kọ yìí? Orin burúkú ni, kò dáa. Mo bá bá wọn wí, ó ní èmi náà dó, èmi náà dó Tiwa Savage, èmi náà dó Tiwa Savage. Bá dá padà fún èmi náà dó, èmi náà dó, ó yá Don Jazzy. Wọ́n ní nígbà tí ẹ fẹ́ sí warrant kan tó lọ ń kọ́ ọmọ yín Don Jazzy, Reverend Father ni Tiwa, Sister Mary ló yẹ kó ṣe nǹkan tó lọ kọ́ ọmọ látọ̀run ni. Wọ́n lọ ranjú náà, wọ́n lọ ranjú náà débi orin ni, wọ́n lọ ṣe àranjú náà mọ́ débi orin ni. Reverend Father gangan, Father òun ni Don Jazzy. Don Jazzy. Tiwa is a Reverend Mother Mary. Tiwa dẹ̀ rò bóyá Don Jazzy, ó rò bóyá lówó lọ́wọ́ ni, kò mọ̀ pé kò lówó lọ́wọ́. Ó wá ló fi return ẹ̀, èmi náà dó, èmi náà dó. Gbà tó yá, mo ṣẹ̀ wá gbọ́ ni Tiwa wá ní tó bá lówó ṣe ni mo máa sá, mo máa sá. Mo ní ah, kí ló dé tó wá sọ pé wọ́n náà máa dó? Ló bá ní òun rò bóyá ó wà lọ́wọ́ down ní àṣẹ ó Don Jazzy ò lówó lọ́wọ́. Ó bá ní tí ò bá lówó ṣe ni mo máa sá, mo máa sá. Mo ní sórí nìyẹn. Mo pè Tiwa, mo bá wí, mo ní wo, Holy Mary ní ẹ o, kó jókòó ara ẹ jẹ. Nígbà tí inú bá bí Don Jazzy, tó bá ní ó dìgbà tí Tiwa tó bá wọ 70 years kóun tó máa rí, òun dẹ̀ máa fi Tiwa ṣe first lady, first lady. Mo ní ah, kí ló dé, kí ló lè tó yẹn? Ó nítorí pé àwọn arúgbó pé ara wọn máa ń yin jọ yẹn dánù o, ara wọn ti máa ń jọ. Ó ní tòun dẹ̀rẹ̀ òun lágbójẹ̀dó níjọbọ́ lọ ni. Ó ní àlè size ti màmá ló ń ṣe ní tí Tiwa bá wọ 70 o, òun á ṣe fi ṣe first lady, òun gbọ́dọ̀ marry ẹ̀, òun gbọ́dọ̀ marry Tiwa at 70 years. Mo ní ẹ̀rí ẹ̀ ti tọ́ lẹ́nu màmá báyìí ló ṣe kí sí. Ó ní nǹkan tóun fẹ́ nìyẹn, torí ara màmá ti ń jọ gbogbo àti ṣarajọ, á lè bọ́ sí size tòun. Wọ́n wá sọrin di, wọ́n sọrin di yẹ̀yẹ́. Àwọn orin wọ́n sọ di yẹ̀yẹ́. Ah, iye Kiss, ó lóun kiss Daniel. Ah, ó lóun kiss ìyẹn tó bá lórí ìyẹn náà, orí òun náà tóbi. Oúnjẹ àgbà ni, oúnjẹ àwọn àgbàlagbà, àwọn ìyá bíi 60 ló yẹ kó máa ràn lọ́wọ́, kó lè ní ògo, kó ògo kó lè pọ̀. Yẹ Kiss Daniel. Irọ́ ni ọlọ́run jímọ̀dé orin. Ìgbà tó yẹ kí ní ìwà ǹtì, ó ní "Talk to me o mama." Nígbà tó jẹ́ pé àwọn màmá wá ní rárá, "Talk to me o mama, ee, Ọlọ́run sọ̀rọ̀ yìí dayọ̀." Mo ní shut up, Kiss Daniel. Ìtẹ́lẹ̀dà kọ́ mọ́ ẹ ní pé àwọn ìyá 70 70 o, àwọn ìyá 60 o, àwọn gọ́gọ́ lọ́nu ẹ o, máa tọ́jú wọn o, kó máa ṣẹ̀kẹ́ wọn o, máa ẹni tó bá lóun fẹ́ lọ sóko, máa bá kógi lọ o. Kò ṣe orin ló yẹ kó máa kọ. Ìwọ Kiss, kò wá Kiss, kò ṣe orin ló yẹ kó máa kọ. Àwọn P Square magician ni wọ́n. P Square, P Square digidigi magician ló yẹ kó lọ fún jẹ́jẹ́jẹ́jẹ́ ara wọn. Irú Ọlámídé ìyẹn Bàdó, tẹ bá wo gbogbo orí Ọlámídé, àṣírí mo gé fún yín, wọ́n ti sín gbẹ́rẹ́. Awo gangan ni olórí àwọn awo ló yẹ kí dẹ́ Ọlámídé ló yẹ kó ṣe olórí awo. Kò bá ti lówó, kó ti làlùyọ báyìí, kò bá ti di star. Mo dẹ̀ pé mo ní Ọlámídé, ìtò ṣe yìí kò bójúmu, kò bójúmu. Lónìí ẹ kinní kan abani wò ó dábàá dídídí, wò ó, má lọ ṣe bí àgẹ̀rẹ̀, wò ó. Mo ní àyí wò ó, àyí wò ó ló sọ, àyí wò ó bẹ́ẹ̀ni jáde nílé aláwo, àyí wò ó, àyí wò ó. Kinní yẹn wá ń dààmú ẹ̀, ó wá kọ wò ó bàbá rí bídí, wò ó, kò gbọ́dọ̀ fọwọ́ gbá orí ìyí tó pèrè ẹ. Kí lórúkọ ẹ? Rẹ́mi bàbá Fúsá tó ń pèrè Rẹ́mi ẹ, bàbá Fúsá ìmáàmù lọ́lọ́ nǹkan ọmọ látòdì ọ̀run. Nígbà tó ń wá sọ̀rọ̀, ó lóun ti ní problem. Ṣé pé bọ̀dẹ̀ àti ní problem o, àti ní problem. Ṣé o pé problem ti dé nígbà tó pé kò gba ṣé àfà, kò gba ṣé àfà ní okúkúdù. Ìtẹ́lẹ̀dá kọ́ mọ́ ni pé kó máa ṣètúsílẹ̀, kó ṣe ṣé àfà. Ẹ wo Tiwa, ẹ wo kí lorúkọ Adékúnlé Gold yìí àti Simi. Simi aṣọ ló ní kó máa tà, ó lọ ṣàmájú náà débi orin. Ó wá kiri ẹ̀ Adékúnlé Gold, ó láìka ẹ̀fọ́, ẹ̀fọ́ ló sè fún ẹlẹ́mìí méje, ló wá kó gbogbo ẹ̀wọ̀n ṣàkí abọ́dé, ló kó gbogbo ẹ̀ sí.
Adékúnlé Gold, pásítọ̀ dẹ̀ lóyún Ọlọ́run kọmọ látọ̀run, kò bá lówó, kò bá lókìkí ju kí lórúkọ bàbá Rìdíìmù yìí, Adébóyè ìyẹn. Adékúnlé Gold, pásítọ̀ ló yẹ kó ṣe látọ̀run. Ó lọ ṣàrọ́jìnà débi orin ni, ó lọ ṣàrọ́jìnà débi orin. Dẹ̀rọ bójìlẹ̀ tó sì tèbẹ́lẹ́ lẹ́nu ọlọ́ọ̀kì iná gomi ọmọge tó lóyà. Mo ti mọ̀ pé ìyá aláṣọ ni Simi. Simi dẹ̀rẹ̀ ẹ̀fọ́, ó mọ̀ pé ó láìkẹ̀ ẹ̀fọ́, ó yà sẹ̀fọ́ fún. Ẹ wá sọ pé àwọn yẹn o, àjẹwà ní sàwáwò orin o, torí èmi àti wọn jọjọ ẹgbẹ́ orin. Àlejò ṣàlejò jọjọ dúró kọ́ ọmọ ní ọkọrin orin wọn bọ́ lọ́fẹ̀ẹ́ mọ́rin kọ́. Àwọn Fino nìyẹn. Fino ewúrẹ́ ló yẹ kó ra máa tà jẹ́jẹ́jẹ́jẹ́ rẹ̀. Fino kó máa tẹ ewúrẹ́, kó máa tẹ ewúrẹ́ Fino yẹn. Àti ẹ̀gbọ́n tó ń wí sẹ́mu àti ẹ̀gbọ́n mi ti ẹ̀gbọ́n tí yẹn ń sọ tiẹ̀. Eedris Abdulkareem ìyẹn tí mo ti bá yẹn sọ̀rọ̀. Eedris Abdulkareem, mo ti gbọ́, ìyẹn ti wà ní oko tó ti ń dẹran Fúlàní. Mo ní kàn fún ní 1 acre of land. Mo ní kó máa da màálù, kó máa da ẹran. Ẹni pé òun kọjá yẹ kó kọrin. Ìyẹn Eedris Abdulkareem kò gbórin kankan jáde látijọ́ yìí. Eedris Abdulkareem ẹ tọ́fọ́ létí nínú plane tó wọ́n ti 50 Cent, ó lọ ń ga pa tọrùn, ó ń yán ọrùn ẹ̀sẹ̀gbẹ̀ báyìí. Àtìgbà yẹn ọrùn bá ń dùn bọ̀. Mo lè sọ pé ní gbàkámú, wọ́n pè lórí fóònù, gbàkámú ẹlẹ́dàá ẹ̀ kò kọrin o, lọ sí bá lọ dé ẹran o, Fúlàní ẹ̀fọ́ ẹran o. Bọ̀ wọ́n Eedris Abdulkareem ó dẹ̀ ra gbàkámú. Ọmọ yìí tó bá bẹ́ kiri yìí ná, shoe doctor, shoe doctor tó bá bẹ́ kiri yìí, ah, small doctor, ọmọ ìyá tíṣà, ah, ọmọ yẹn ń pa irọ́. Small doctor ó ń pa burúkú irọ́. Wọ́n lọ bá wí ní o, ìyá ẹ̀ ní kò lọ school. Ń bá lọ sílé, ń bá lọ bá wí. Ẹkú mọ Agége, Agége ló ń gbé. Gbogbo ìdun kò sílé tó bá wà lágége, ìdun ni àti àwọn eku ńláńlá. Irun abíyá mi, irun dẹ̀ pọ̀ lábíyá mi. Ìdun 8 wà bí, ìdun 7 wà bí, èmi ò tiẹ̀ mọ̀. Àwọn ọdún yẹn wọ́n ti tóbi gbìdìgbìdìgbì báyìí. Èmi ò pé ilé wọn mo ti kó. Mo bá pè lórí fóònù, mo ní shoe doctor, small doctor, small doctor ló ń jẹ́. Mo kọ́kọ́ ìfọ̀tẹ̀ fún tíṣà ìyẹn, mọ́mì tíṣà, àwọn ọdún yín ẹ wá nǹkan ṣe sí o, ìdún yìí pa o, ìdún yìí pa o. Nẹ́ẹ̀sì tó máa kọ, ó bá fi bú mi. Mo dẹ̀ ìdún yẹn, ó bá mi ṣàlábíà ni tó ti mú ẹ̀jẹ̀. Ló bá ní, "I dey kill mosquito very well." Ó pàdún very well, very well. Kò jẹ́wọ́ pé nígbà tí mo lọ kí òun o, kò báyìí ló ṣẹlẹ̀ sí mi o. Ní a máa bá kiri, ó yẹ kó a máa bẹ́ kiri orí stage, a máa bẹ́ kiri orí stage. Ní tẹ́pẹ́lẹ́dà kọ́ ọmọ gangan ni wípé kó máa ṣe, kó máa tíṣe àwọn èèyàn pé báyìí ni o, báyìí ni o, báyìí kásá o, ẹ jẹ́ ká gbogbo ẹ báyìí o. Adviser, adviser, adviser gangan la kọ́ ọmọ, kó gba adviser of state, kó máa kọ́ àwọn èèyàn, adviser of state. Òun náà shoe doctor, shoe doctor, shoe doctor, small doctor, small doctor, òun náà ṣe, òun náà bẹ́ jìgà. Ẹni tájọ jẹ́ sàwáwù, àwọn Àyìnlá, àwọn Àyìnlá, àwọn Barrister, àwọn Fẹ́mi Aníkúlápó, Fẹ́mi kọ́, Fẹlá Aníkúlápó, àwọn tájọ wà sàwáwù orin nìyẹn, àwọn tájọ wà sàwáwù orin nìyẹn. Tẹ́ wọ́n máa pèèyàn sí outing, ẹ pè àwọn people yìí, ẹ pè wọ́n, ẹ má àwọn tájọ wà sàwáwù orin nìyẹn, ẹ má máa pè àwọn tí mo dárúkọ yìí. Níjọ́ tí Àyìnlá ló bá kọ lẹ́tà lórí afẹ́fẹ́ kó àwọn àánú tẹ́ sọ pé mo rí kọ yìí ló gbà o. Wọn náà fẹ́ ṣe meeting kó àwọn àbá dá lówó ní 100 years ẹni òun ò ṣe meeting pẹ̀lú Àyìnlá o. Ẹ kí lórúkọ ẹ, Ẹ̀gbá yìí, àwọn Barrister gbogbo wọn, bàbá tó wà lẹ́gbàá ìyá Àyìnlá ló ń jẹ́, àbí kí ló ń pe bàbá yìí, Haruna Ìṣọ̀lá, àwọn Haruna ó bá kọ lẹ́tà o. Fẹlá náà tún pé lẹ́tà pé ABC ni wá o. Iyì Saheed ló ń dá padà fún pé kò sí meeting 100 years ní o, àti lè bá yín ṣe meeting pọ̀ o. Mo wá sọ pé ṣé ẹ fẹ́ ju ayé ni? Ṣé ẹnìkan fẹ́ ju ayé ni? Ẹ ṣé fẹ́ ju sáyé ni? Ẹ má bàa mi dọ́rọ̀. Ẹ lọ ẹ ah, bọ̀dá náà, ah, bọ̀dá náà, ṣé ẹ wà lórí line ní látàánà? Ah, èmi máa ń ṣeré ni, èmi níjẹ̀bi ṣeré ni. Bọ̀dá náà, ẹ pẹ̀lẹ́, ó dáa. Àwọn fans bọ̀dá náà, àwọn fans wo ni? Mi ìgbọ́ tẹ ariwo pọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ìbọn ọ̀ọ́ bọ̀dá náà, bọ̀dá Kwame, bọ̀dá Kwame, mò ń ṣeré ni. Àwọn fans wo ṣe fi mí sínú afẹ́fẹ́ ni à ẹ́? Mò ń ṣeré ni. Àwọn fans ìbò ni wọ́n wà lẹ́nu ọ̀nà bó ẹnu ọ̀nà mi. Wọ́n kọ́ kú mọ̀. Ṣé Bàṣàlí wà bẹ́ẹ̀ ni? Bàṣàlí, Bàṣàlí wá. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé Bàṣàlí ara wọn ò yá, wọn sì kì í. Bọ̀dá Saidi, ẹ̀yin lè gbé Bàṣàlí wá. Ṣẹ̀dẹ̀ parabọ̀ lè ṣe lé òyà ara Bàṣàlí òyà ẹ fẹ́ dáná kan ràn ara wọn òyà tún gbé wọn wá kọ́ wá jẹ̀ṣẹ̀ kọ́ wá fẹ̀ṣẹ̀ tú orí mi. Ẹ́ ẹ́ ìbọn, àwọn tí Wàsíù ní ọkọ̀ àwọn body guide, wọ́n ti kọ́ mi wá àmì ẹni kọ́ padà. Mo ṣeré ní ṣé ní gbogbo orin wọn ni mo mọ̀. Ẹni kọ́ fàṣì padà, gbogbo orin wọn ni mo mọ̀. Ẹ wo bọ̀dá náà, bọ̀dá náà, ẹ bá bẹ̀ wọ́n. Ẹ wo, ṣe mọ̀ ó kéde kí sọkọ fún yẹn, ẹ mọ̀ pé mi ò parọ́ sí ẹ. Ìhun tí mo sọ tẹ́lẹ̀ rọ ni. Ṣe bẹ́ẹ̀ mọ̀ ẹ mọ́mí Esther Ajayi, ṣe bẹ́ẹ̀ mọ̀ wọ́n tó bá wọ white báyìí, white ẹ white bí aṣọ white. Ẹ mọ̀ pé fìlà wọn máa ń fẹ̀, ó máa ní pleating, fìlà wọn máa ń fẹ̀. Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé fìlà wọn ẹ mọ́mí Mrs Ajayi, ẹ ṣe mọ̀ pé wọ́n máa rí vision? Ṣe mọ̀ pé ẹ wọ́n fàdúrà jagun? Ṣe mọ̀ pé wọ́n máa fàdúrà jagun? Ẹ wọ́n máa rí vision, ẹ wọ́n dẹ̀ máa wọ́n láṣẹ lẹ́nu. Mi ìparọ́ yẹn, mi ìpàṣẹ ní tó kù mọ́ pa nígbà tí mi ò rí kan ṣe náà ni. Ẹ má kọ́ tí lọ́ọ̀ṣì ẹjọ́ pè mí. But eh? Tèmi bá mi. Èmi náà fẹ́ this mo ní this, but mo ní this, mo ní kẹ́mi náà this time ni mo dára. Ìgbà tí mo rí kankan ṣe, mo dẹ̀ rí pé àwọn míì máa ń fi àwọn èèyàn pa wọ́n lé, wọ́n máa fi pásítọ̀ pa, wọ́n fi wòlíì pa, wọ́n lè fẹ́ ní star. Èmi náà wá ní kémi náà jáde, kémi náà di star. Ẹ lèmi náà ṣe fi kí kémi náà bá fi wọ́n pa o. Ṣe mọ̀ pé títí mọ́mí Esther, ṣe pé mi ò parọ́, òótọ́ ni. Visionaries, ẹ visionaries ni wọ́n. Ẹ bá mi sọ fún wọn fásitì kọ́ má bínú. Ẹ bá sọ fún wọn fásitì kọ́ má bínú, mo ń ṣeré ní ẹjọ́.